Ilé lábọ̀ sí mi ò pẹ́ dábọ̀ ẹ̀yà rẹ̀. Bónílé máa ti máa parí fún àlejò wo èdè tó lọ ní ẹ̀yà rẹ̀. Ẹ̀yà rẹ̀ o, ilé làwà o, ilé lábọ̀ sí mi ò pẹ́ dábọ̀ ẹ̀yà dárí wálé. Àjàkà ilé lálejò ẹ̀dá pẹ̀ ẹ̀yà dárí wálé o.
Kárelérè gbè ní kẹ̀tẹ́.
Ẹ̀dá ẹ̀yà dárí wálé.
Tí ń bára rẹ̀ ṣàánú wọlé òbúpo ní mọ́ yọmọdé lára.
Dárí wálé.
Fènìsẹ́po ń wò fènìsẹ́po ní bára rẹ̀ ṣàánú.
Wálé. Ọlọ́mọdé tí ó wálé olùwà rẹ̀ lọ́kùnrin rẹ̀ dábẹ́ yára wálé. Ọmọ tuntun tí ó wálé olùwà rẹ̀ ló dáa tó rẹ̀ dábẹ́.
Ọmọ gbọ́, ọmọ gbọ̀họ́,
Wọ́n lọ sáyé kò ní gbé wa.
ọmọ gbọ̀ngbọ̀n tí ń yọ kìtì lẹ́yìn òrù.
Àmàlà fúnra ní ó ti gbé wa lórí ìdí ọmọ pa.
Àkànbí àtúndé lónìí.
Ṣé bí gbọ̀mọ̀gbọ̀
Ẹ̀bọ́n Ọlọ́run.
Ó sì wá.
Ọba dípọ̀jọ́ kúdà olórí ọ̀fẹ́ aládìpẹ̀lẹ̀ ẹ̀sán.
Ó sì ní gbé
Ọba búrẹ́kẹ́tì ọlá.
Wọ́n gbé ọkọ̀ gbọ̀ngàn.
Búrẹ́kẹ́tì ọlá.
Wáyé lọ́gán.
Àbùtọ́ ọlá. Alágbẹ̀dẹ mi. Ọ̀dádá tiridá. Ìdùnnú àìpín. Ajífọlákẹ́ni. Olóòtú ayé. Olóòtú ọ̀run. Àpèsìn. Àjọbọ. Mọ̀rímọ̀rí ayé. Mọ̀rímọ̀rí òde ọ̀run. Oníkìmí ògo. Ọba múnimúni. Túdètúdè àgbà. Alábẹ̀nú àsáàsì. Ajagun mọ́mọ́ fi tìbọn ṣe. Nílá nílá ló fi jọba láyé. Nílá nílá ló fi jọba lálẹ́dí ọ̀run. Ọba tórúkọ rẹ̀ pọ̀ lọ́kàn ní kéésì ọlá rẹ̀ dẹ́rù bàyà.
Gbogbo ẹni ẹgbẹ́ mi yẹn.
Àkànbí, ọ̀rọ̀ mi dọ̀rọ̀ lọ́balọ́ba.
Gbogbo ẹ̀yàn ọ̀rẹ́ mi.
Ó dọ̀rọ̀ lóyè lóyè.
Ọ̀yẹ́ jájọ́ wíjọ́.
Onílùú ò ní fẹ́ kí ó tú.
Ẹ dákun ẹja dárí.
Àgbọ̀ sínú ìlú, ìlú bàjẹ́, baálé lékú, ilé dáwóró. Wòye àyà ọ̀sẹ̀ tó kọjá yìí.
Ikú tí kò dùgbà ẹni.
Ààrẹ Bọ́lá Tinubu fi ìwé kan léde fáwọn ìgbìmọ̀ aṣòfin ńlá wípé bí wọ́n ṣe ń pín owó ìlú yìí kò lẹ́tọ̀ọ́.
Bàbá tó lúra ó pẹ́ lọ.
Wípé bí oníkálukú bá ṣe ń pawó sí ni kí wọ́n ṣe máa fún wọn lówó.
Ọlọ́lọ́bẹ̀lẹ̀ iṣẹ́ kọjá ọ̀pọ̀ mi.
Lára àlú tí ń powó jù lÈkó wà.
Wọ́n ti ń lórí ìjọba gbèrò.
Lára àlú tí ń powó jù nípínlẹ̀ Ọ̀yọ́ wà.
Lọ lára oko. Wọ́n ní ààbò rẹ̀ dà wá.
Ìpínlẹ̀ Ògùn náà ò kò tẹ̀tì. Àmọ́ yàlẹ́nu ni wípé àwọn apá kan lápò òkè ọya lọ́hùn-ún
Bí wọ́n
wọ́n ń gbowó jù wá lọ.
Wọ́n yìí wọ́n ní ìbàdí àbí kí wọ́n bẹ́ wọn ládàá.
Àwọn stéètì kan nílẹ̀ Haúsá wọ́n ń gbowó jù àwọn ìpínlẹ̀ tí ń powó lọ.
Ilé bàbá ọmọ kì í bọ̀ ọmọ lẹ́nu.
Ó dàbí ìwọ tó ń ṣiṣẹ́, ọ̀ ń ṣiṣẹ́ bí erin, ọ̀ ń jẹ̀jẹ̀ ìlírí.
Wọ́n lè sọ.
Àwọn táàsì tí wọ́n ń pa, àwọn èèyàn san táàsì nípínlẹ̀ Èkó, wọ́n san táàsì nípínlẹ̀ Ògùn nítorí àwọn companies pọ̀ ń bẹ̀.
Wọ́n bá fẹ́ gbókùn wọn.
Mo kí bàbá mi Ṣẹ́gun Oyèsànyà, gbogbo ìgbà ni wọ́n máa wà ń bẹ̀. Aṣáájú Ògúnlẹ̀yẹ, mo rọ́wọ́ yín o.
Wọ́n ní wọ́n rán ní sálẹ̀ òwú tó.
Àti gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ tó jẹ́ pé ọkàn mi fò láti kí wọn, mo kí yín, mo dúpẹ́ kẹ́ òkun.
Wọ́n jẹ́ àwọn.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí, mi ò fẹ́ ó ṣàgbá mo bu ọ.
Wọ́n jẹ́ àwọn kárí Fúlàní.
Bí mo bá taná sójú tẹ́ ẹ̀ bá gbọ́ mi, èèyàn tí ò dúpẹ́ àná ṣó lè rómìíràn gbà?
Gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀.
Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó gbégi dínà egbèje.
Ìjà darí wálé.
Bí bàṣì ọ̀bá ṣe kí ni bá àlàáfẹ́ lá?
Ọmọ Yorùbá ń mọ́ sàtọ̀.
Kí n má gbà wá lákòókò.
Ilé làbọ̀ sí oko. Ilé bàbá ọmọ.
Ọ̀pọ̀lọpọ̀ mọ bí wọ́n ṣe ń pín owó orílẹ̀-èdè yìí.
Ẹja darí wálé.
Àwọn ìlú tó ṣe wípé wọ́n ń pawó wọlé tá a lè pè ní middle belt, èmi làwọn Rivers State, àwọn ń powó tùlù wọlé
Òwe ńlá nípa òní tó gbà.
nítorí wọ́n ń fepo lọ́dọ̀ wọn.
Kékeré ayẹyẹ.
Àwọn state kan wá wà ní apá òkè ọya lọ́hùn tó ṣe pé wọ́n ń gbowó ju àwọn state wa míì lọ.
Ewúrẹ́ wà kò lówó ṣe yàtọ̀.
Ààrẹ Tinubu wà wò pé bóníkálùkù bá ṣe ń pawó sí, iṣẹ́ tó o bá ṣe lèrè tó o jẹ.
Ilé làwa ẹ̀.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ bí wọ́n ṣe ń pín owó orílẹ̀-èdè yìí.
Ló fi jẹ́ pé bí wọ́n bá ka census, àwọn ará ọ̀hún wọn a máa kẹran, wọn a máa ka màálù, nítorí population àtẹni tó nílẹ̀ jù ni wọ́n fi ń láǹfààní, ni wọ́n fi ń pín owó. Ló fi jẹ́ pé wọ́n ní senatorial district jù wá lọ,
Tí bá ní kò ká bá ní káyà ẹ̀já.
Wọ́n ní wọ́ọ̀dù jù wá lọ, nítorí làwọn fi ń bímọ lọ́pọ̀ wípé ẹja bí wọn ká lè máa rí allocation tí ó pọ̀ gbà.
Lọ́la ni ẹ̀já rè lé.
Àwa tá a wá ń ṣiṣẹ́,
Ẹ̀jẹ̀ kó ní kálukú dọ́mọ̀ fúlọ́fúlọ́ tọ̀bẹ̀ ẹ̀já rè lé.
À ń ṣiṣẹ́ bí ẹni ní à ń jẹ̀jẹ̀ ìrírí.
Ọmọ tó bí ẹ̀dá bẹ̀.
Àmọ́ pọ̀lọpọ̀ ò mọ̀.
Ẹ̀tọ́ lásán ni
Kánò ń gbowó jù lù mí lọ.
Ẹ̀já rè lé.
Màídúgùrí tí wọ́n rí nǹkan kan produce, wọ́n ń gbowó ju state míì lọ.
Bàbá yẹ̀wẹ̀.
Wọ́n ṣe á. Wọ́n ti gbọ́n jù wá lọ, àwọn ni wọ́n ń control resources orílẹ̀-èdè yìí. Gbogbo tó yẹ káwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá ní South West mójútó, wọn mójútó aláàlẹ̀ olè. Ọ̀pọ̀lọpọ̀ ọba wa wọ́n jọba lórí ilẹ̀, wọ́n ń talẹ̀ ní. Ó rí gbogbo wọn tó wà ní diaspora, ilẹ̀ agboolé yín ọba mi ti tà á tán, mọ̀wùlẹ̀ dára rẹ̀ láàmú.
Ìjáre lé àkìrè sílẹ̀ ìkìrè. Ẹ̀dá kan ìjáre lé.
Ṣàṣà lọ́ba tí ò ní case ilẹ̀ ń kóòtù.
Olúwo sílẹ̀ ìwó.
Ṣàṣà lọ́ba tí ò tí ì talẹ̀ tán. Ọ̀pọ̀lọpọ̀ ọba tá a nílò ní wọn jọba lórí kankan lórí ilẹ̀ tí wọ́n fẹ́ tà lọ.
Ẹ̀dá kan ìjáre lé o. Ọ̀nà oníbodè.
Ohun tó yẹ kí wọ́n mójútó láti bí ọ̀sẹ̀ kan làwọn Northerners Forum ti yarí wípé láyé. Àwọn àgbààgbà Haúsá yarí wípé láyé àwọn ò ní gbà wípé báwọn ti ń pínwó yìí làwọn ò máa pín lọ, àwọn ò ní gbà kí wọ́n láǹfààní kí wọ́n sọ pé bóníkàlùkù bá ṣe powó sí ni kí wọ́n máa láǹfààní kí wọ́n máa pín owó sí. Ló fi jẹ́ wípé wọn lè fi wálẹ̀ ká pín, nítorí ara wa ni wọ́n ti rí ohun tí wọ́n fi ń develop ọ̀dọ́ wọn, ara wa ni wọ́n fi ń gbéra wọn. Ló fi jẹ́ pé àwọn àgbààgbà tí wọ́n ń jà fún òmìnira Yorùbá, wọ́n ní ohun tí wọ́n rí, wọ́n ní ohun tí wọ́n rò. Àmọ́ pọ̀lọpọ̀ tí ò láǹfààní kó jẹ́ rìsáṣà kò sì béèrè ẹ̀tanú ẹ̀sìn. Ẹ̀sìn kò jẹ́ kẹ́lòmíì ò ní làákàyè. Ẹ̀sìn ló jẹ́ kẹ́lòmíì pé Yorùbá Nation ṣé kò ní di pé àmọ́ bòṣà, láì mọ̀ yìí pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Àmọ́ pọ̀lọpọ̀ ò mọ̀ bí wọ́n ti ń pín owó orílẹ̀-èdè yìí rèé. Ilẹ̀, land masses ni wọ́n fi ń pín owó orílẹ̀-èdè yìí. Gbogbo inú igbó Sambisa ni wọ́n fi ń pín owó orílẹ̀-èdè yìí. Gbogbo inú igbó tó kàn lọ́nà Kánò ni wọ́n fi ń pín owó orílẹ̀-èdè yìí. Population censor board ni wọ́n fi ń pín owó orílẹ̀-èdè yìí. Àwọn àyè kan wá wà tó ṣe wípé à ń gba táàsì lórí ẹ̀, kò sírú ẹ̀ ní north. Àwọn ń gbowó jù wá lọ látàrí kíni? Brewery Guinness. Wọn jẹ́ kí wọ́n kọ́lé iṣẹ́ wọn síbẹ̀, wọ́n láwọn ò gbọ́tí láàyè. Àwọn ọ̀dọ́ wa ni wọ́n mutí Shinap, Eagle, gbogbo àwọn Alomo Bitters, àwọn bitters yẹn, ọ̀dọ́ wa ni wọ́n ti ń ṣe, wọ́n sì ń san táàsì fúnjọba. Àmọ́ gbogbo táàsì tí wọ́n ń san yìí, àwọn kan ni wọ́n ń gba lion share. Èmi tí wọ́n ń retí pé káwọn ọba ti pera wọn jọ láti bí ọ̀sẹ̀ kan, táwọn nọ́tánàsì tẹnu wọn kò wípé àwọn ò gbà kí wọ́n máa pín kán change owó yìí. Àwọn àgbààgbà wa, èmi ò ráwọn ọba kí wọ́n jókòó, kí wọ́n pera wọn jọ, kí wọ́n ké gbàjarì wípé láyé fábàdà. Kí wá la wá níhun tá à ń pè ní gbogbo àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re fún? Kí la láwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà fún? Kí la lẹ́gbẹ́ OPC fún? Kí la ní ẹgbẹ́ àwọn ẹgbẹ́ kòǹṣàkòǹṣà tó tóbi ní South West? Ṣé kẹ́ ẹ máa fi pín owó lásán àbí àṣẹ làákàyè ni? Àwọn Northern Forum sí pera wọn jọ, Wọ́n rí ohun tó jẹ́ advantage. Wọ́n láwọn ò ní gbà kókò lọ́dọ̀ àwọn, wípé bí wọ́n ti ń pín owó nípínkúpín ní kí wọ́n máa pín lọ. Àwọn àgbà tiwa wọ́n jókòó, àwọn náà pé meeting wípé orí kíní yìí gbúdọ̀ yí padà. Bọ́ ọba ṣe ṣiṣẹ́ sí ló ṣe gbowó sí, iye tó ọba generate náà ló fi pawó, ló fi ní nǹkan tó ṣe. Àwọn tí wọ́n wá generate owó wá ń gbowó dà wọ́n tó generate owó lọ. State tó ní yunifásitì, tó ní company jù, tá a bá ń kà á, Ọ̀ṣun wà lára state tó ní yunifásitì jù. State tó ní company jù lónìí, Ogun State ní. Nítorí gbogbo èmi ní Lùsádà, Àgbára, wọ́n ti fall under Ogun State, Atọ́ Ọ̀tà. Gbogbo àwọn companies yìí, mo kí bàbá mi James Ọlájídé, ẹkú jọ́ méjì. Wọ́n ń generate owó ń bẹ̀, ló fi dàbí pé gbogbo àwọn ọ̀nà mi ò dá ní South West, àwọn kan ni wọ́n wá ń gba owó yẹn. Ààrẹ Tinubu wá gbé proposal wọnú lẹ́gbìmọ̀ aṣòfin wípé àá bí oníkálukú bá ṣe pawó sí fún àsùnwọ̀n ìjọba ni wọ́n ṣe máa pín owó fún wọn. Àwọn àgbáríjọpọ̀ àgbààgbà nílẹ̀ North, North Elders Forums, Northerners Governors Forums, wọ́n ní rárá, àwọn ò gbà. Dákun, lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ sign ìwé yìí ló fi jẹ́ pé 99 constitution must be amended. It's a fraudulent act. Iṣẹ́ tí mò ń ṣe nínú ilé mi, kára alẹ́ kejì ọmọ ní ọbẹ̀ tíyàwó mi bá sè, ẹran tó bá dájú mú ọbẹ̀ òun ni kó kọ́kọ́ gbé wá fún. Ṣé orí ìyàwó mi ò pé ní àbórí mi ti dàrú? Àwọn ọmọ wa, àwa láǹfààní, àwa ń ṣiṣẹ́ fáwọn kan jẹ. Àwọn èèyàn wa ni wọ́n mu ọtí. Àwọn èèyàn wa ni wọ́n láǹfààní, ni wọ́n mọ̀ fi ọtí ṣe àjọyọ̀. Club mélòó ló wà ní North? Ẹ mọye club tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ mọye club tó wà ní Ìbàdàn, Ọ̀yọ́ State, ẹ mọye club tó wà lẹ́kọ̀ọ́, ẹ mọye club tó wà lẹ́kìtì, ẹ mọye club tó wà lákùrẹ́ táwọn èèyàn mu ọtí. Àwọn tax táwọn ọtí yìí bá wá pa, àwọn kan ni wọ́n wá ń gba lion share. Ṣọ́bálà àkàìmú láàrin èmi àti ẹ, àwọn àgbààgbà tó wáyẹ kó jókòó níjọ́ tí àwọn Northern Forum sì ti ṣe tiwọn yìí ló yẹ, èmi ti rò kó yẹ káwọn ọba, àwọn Afẹ́nifẹ́re, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn OPC, àwọn ẹgbẹ́ kànrìnkànrìn tó láwọn ṣaṣojú fún Yorùbá, kí ló dé tẹ̀ láǹfààní? Mi ò rí ọwọ́ yín lórí media rárá. Kí wàá nu tẹ́ wá ń ṣe adarí lé lórí? Ṣé bí wọ́n ṣe ń pín owó yìí ló yẹ kí wọ́n máa pín? Ṣé bí wọ́n ṣe ń pín ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ló yẹ kí wọ́n máa pín? Ààrẹ Tinubu ó wá ṣe làákàyè wípé iṣẹ́ tó o bá ṣe lọ́ọ́ jẹ. Ẹ wá wo 1999 constitution, ẹ wò bí ó ṣe favour àwọn kan. Àwa la wá láǹfààní. Ọ̀pọ̀lọpọ̀ ti mu ọtí débi wípé kídìní rẹ̀ ti bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ti mu ọtí débi wípé gbogbo ara rẹ̀ ti ṣe dòǹdòmù. Ọ̀dọ̀ wa níléeṣẹ́ ológógóró wà. Ọ̀dọ̀ wa wọ́n gbalẹ̀ fáwọn iléeṣẹ́ lọ. Ẹ lọ sí àwọn Àgbárá, ẹ lọ sí àwọn Ìgbẹ̀sà, Ìgbẹ̀sàmọ̀lé, ẹ lọ sí Lùsádà, ẹ lọ sọ́nà Ifọ̀, ẹ lọ sọ́nà Pápá àwọn companies yìí, ọ̀dọ̀ wa ni wọ́n dúró sí. Internal revenue yìí kò wá wúlò fún wa, ló fi jẹ́ wípé láyé Western Region, láyé àwọn owó lọ́wọ́, owó tá à ń pa lóníkálùkù ná sí state ẹ̀ la fi ní Cocoa House, la fi ní NTA. Owó tá à ń pa, à ń remit ẹ̀ fúnjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ wá fún wa ní belenja wípé a nílẹ̀ tó, a lérò tó. Ló fi jẹ́ pé bí wọ́n bá ka census northerners mọ́ ju tiwa lọ, nítorí population ni wọ́n fi pín owó tax wa. Títílayọ̀ Abọ́ládé, mo kí yín mà. Àwa retí káwọn àgbààgbà Yorùbá, káwọn ọba, kí wọ́n pera wọn jọ. Àwọn àgbà kan pera wọn pọ̀ lọ́jọ́ ọjọ́ sí, wọ́n kọ́lé ọgbọ́n, ilé ọgbọ́n dà. Àwọn àgbà kan pera wọn pọ̀ lọ́jọ́ ọjọ́ sí, wọ́n kọ́lé ìmọ̀, ilé ìmọ̀ dà lórí gbogbo àwọn adarí Yorùbá. Àwọn àgbà kan pera wọn pọ̀, wọ́n kọ́lé òye, ilé òye dà lára àwọn tá a pè láṣíwájú Yorùbá. Ohun tó yẹ kájọ panupọ̀, kí gbogbo àwọn ọba ládéládé ká sọ wípé internal revenue wa, resources wa, bó o bá ṣe pawó sí ni kó o ṣe gbowó sí. Owó tí a wá ń pa, ẹ̀yin ẹ lọ sí ọ̀nà ọ̀dọ̀ àwọn ilẹ̀ Yíbò, gbogbo àwọn companies tá a rí tí wọ́n ń kọ́ yìí, ó ń ba atmospheres wa jẹ́. Ṣòro wípé gbogbo ohun tá à ń fà símú yìí ló yẹ ká máa fà símú? Mo kí bàbá mi Adéròhun mú Adémọ́lá. Gbogbo ilẹ̀ wa lè rí okòbè ò dá mọ́. Kí nìdí? Gbogbo àwọn chemicals tí wọ́n fi ń produce tó ń fẹ́ sínú afẹ́fẹ́ ìgbà kan jẹ́ à ní internal crisis. Ìwọ lọ sáwọlẹ̀ north, lè rí oko wọn fi ń jáde dáadáa. Bá ọ bá délẹ̀ Yíbò, gbogbo èmi làwọn Shell, gbogbo àwọn iléeṣẹ́ ilé epo yẹn, gbogbo odò àti gbogbo ibi tí wọ́n lè dáko sí làwọn ìfọpo ti bàjẹ́. Kò ó ṣe pé àwọn Biafrans náà ya wèrè èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ló ń ṣiṣẹ́. Ìran kan ní jẹ́ ìran Haúsá Fúlàní ní jíṣẹ́ tí gbogbo wa ń ṣe South West Middle Belt. Wọ́n wá create state jù wá lọ, wọ́n ní senatorial seat jù wá lọ, wọ́n ní honourables jù wá lọ. Are we daft? Gbogbo ẹ̀yin kábíyèsí, ẹ jókòó síbẹ̀, ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù dájọ́. Ààrẹ Tinubu gbèwé wọlé lẹ́ni ọjọ́ kejì, Northern Forum sí pera wọn jọ wípé àwọn ò gbà kí wọ́n pín wọ́n bẹ́ẹ̀. Àwọn gómìnà sí wọn, ẹnu wọn kò. Gómìnà Èkó ò fẹ́ bá ti Ìbàdàn ṣe, ti Ìbàdàn ò fẹ́ bá tọ̀ṣun ṣe. Ṣé orí wa wá burú ni? Béèyàn bá rántí pẹ́yà Yorùbá lèèyàn gbà míì, a sì máa a sì súùyàn. Agba bíúrì láyè, agba Guinness láyè, owó Guinness, iléeṣẹ́ tí ò gba Guinness, tí ò gba bíúrì láàyè, àwọn náà wọ́n á pín nínú táàsì wọn. Iléeṣẹ́ tí ò síbi tí wọ́n ti ń fọpo, àwọn náà wọ́n á ń gba lion share nínú owó epo. Lẹ́ẹ̀fì mọ̀ pé ohun tí wọ́n ń pè ní federalism is a scam. Ohun tí wọ́n ń pè ní federalism, scam ni. Bá a bá wá ní Yorùbá Nation gbà, let's go back to Western Regional.
Tó ní kálukú ó máa fi ọrọ̀ ajé ẹ̀ ṣe nǹkan tó wù ú. A rí bàbá wọn Ọbásanjọ́, wọn láwọn ò lè ṣe Yorùbá Nation, àwọn ṣe wọ́n Nàìjíríà, ló fi jẹ́ wípé lọ́jọ́ tó yẹ kẹ́ àwọn ọ̀nà ọ̀tà ṣe ẹ̀rọ náà ọ̀tà ṣe. Tó o bá gbéra láti Abúlé Ẹ̀gbá, tó o bá lọ sí Ṣàngó Ifọ̀, ẹni tó gbéra láti Òjòdú Bẹ́gà yóò ti dé Ìbàdàn, yóò ti máa jẹun, yóò ti sun wákàtí kan kẹ́ni tó gbéra látàbúlé Ẹ̀gbá kóun lọ Ṣàngó tó débẹ̀. Bá a bá wá wí tán, bọ́ bá dìgbà owó òṣèlú láwa rí gbogbo àwọn ẹgbẹ́ yìí. Ìgbà yẹn láàmú rí Afẹ́nifẹ́re, ìgbà yẹn láàmú rí Àgbẹ̀kọ̀yà, ìgbà yẹn láàmú rí OPC, ìgbà yẹn láàmú rí Àmọ̀tẹ́kùn, ìgbà yẹn láàmú rí Governors Forum sí South West pé ibi báyìí ni ẹ lọ. Ìgbà yẹn láàmú ráwọn ọba aládé wa ni wọ́n mọ̀ kòyà Àbújá bí ẹni kò yí pálọ̀ sínú yàrá. Kí ló dé tá a yọ̀lẹ lórí ẹ̀tọ́ wa? Mo ní aago, èèyàn kan wá sọ fún mi pé òun lòun ó mọ di aago mi, sórí mi ti dàrú ni. Mo ní bàtà, èèyàn kan lòun lòun ó mọ wọ bàtà mi, sórí mi pé no volume. Ẹ gbọ́, ṣé ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́? Mo fẹ́ mọ̀ tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ ṣe yes volume. Tí ẹ bá wá gbọ́ mi, ẹ jẹ́ mọ̀. Ọ̀rọ̀ yìí a máa dùnyàn. Ẹ̀wọ̀n bowó péréte, owó tí wọ́pọ̀ láyé àwọn Awólọ́wọ̀ tí wọ́n fi ríṣẹ́ ṣe. Owó wa ya yẹ̀yẹ́ ní ìsìn, àárín nǹkan kan tọ́ka sí. Thank you. Ẹ ṣé sà. A máa dùnyàn. Gbogbo àwọn ọlọ́mọge wa ni wọ́n dolóoṣó tán. Àdàpé olè lọ́mọ mi ń fẹ́ wá, àdàpé jìbìtì lọ́mọ mi ń yàwù. Ó lójú ẹbí torí ẹ̀rí ẹ̀gbàjẹ́ wípé kò sí ọmọ tó lu jìbìtì nínú ẹbí àwọn. Nǹkan bàjẹ́ dohun àmúṣayọ̀. Mélòó nú òbí lórí ẹ̀rí ọmọ rẹ̀ obìnrin gbàjẹ́ mọ́? Àfi jẹ wùrù, àfi bayé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́. Gbogbo àwọn ọmọ wa ni wọ́n di ọmọ ọ̀dọ̀. Ọmọ Haúsá mélòó lẹ́ẹ̀ bá pàdé ní Cairo tí ń ṣọmọ ọ̀dọ̀? Ọmọ ìran Haúsá mélòó lẹ́ẹ̀ bá pàdé ní desert? Àwa yìí la fọ́n kábí náà wẹ́dà tá à ń wá green pastures kiri. Gbogbo ilé agboolé làwọn ọba wa ti tà tán. Ń tẹ́ jọba lé lórí ní àwọn aráàlú yìí. Protect the life and properties of the citizens. Ó yẹ kí gbogbo àwọn gómìnà South West náà ti pera wọn jọ. Káwọn náà ti ṣe conference pé bí wọ́n ṣe ṣe yìí làwọn fọwọ́ sí. Bẹ́ẹ̀ bá firikiri amend, tíjọba mi bá fi wọlé, wọ́n dàrú. Ẹ̀yin Afẹ́nifẹ́re, iṣẹ́ ló délẹ̀ yìí. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àti OPC, Ìgbòho lẹ́lẹ̀ halẹ̀ mọ́. Àsìkò ọ̀rọ̀ yín ló bọ́tà yìí. What are the aims and objectives creating all these groups? What are the aims of Southwest Elders Forums?
What are the aims of the Afeniferes? What are the aims and objectives of Southwest Governors Forums? To fight and develop our region. This is the time. I'm not collecting out of the allocation. It is you that embezzle it, but still yet collect it is your right. You sat down. All the senators in the house who came from Southwest, South South, join us together. Mo fẹ́ ka Mr. Ṣẹ́gun ní Mr. Wisdom, to be candid and truth with you. Since I've been living abroad, I only met one Hausa boy and he had came to study. Yoruba leaders should be away from their slumbers. Thank you. Wọ́n ní látìgbà táwọn ti wà nílùú òkèèrè, ẹ̀ẹ̀kan làwọn ọmọ Haúsá rí bẹ̀, ó sì láǹfààní ó wá kàwé ni. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dákun, ẹ tají, ẹ mọ́tò gbé mọ́. Àti ìjẹta lọ̀rọ̀ yìí ti ń gbé mi nú. Mò ń wò pé ṣáwọn àgbààgbà yóò sọ̀rọ̀, ṣáwọn àgbààgbà yóò sọ̀rọ̀, àgbà yalẹ́dà yìí. Gbogbo ẹ̀yin senators, ó yẹ kẹ́ ti fly motion wípé you support it. Tẹ́ wá láti Southwest, don't be a bench warmer. Let us feel your impact in the house. Let us know you are working. A dúpẹ́ pé làákàyè tó wá sí Tinubu lórí wípé àá pín ire láàárẹ̀, ọ̀tọ̀ lẹni tó ṣiṣẹ́, ọ̀tọ̀ lẹni tó ń jèrè iṣẹ́. Ẹ mọye ilẹ̀ tí wọ́n gbà fáwọn bíúrì, tí wọ́n gbà fáwọn Guinness, tí wọ́n gbà fáwọn universities lọ́wọ́ wa ní. Àtúbà débi wípé ìran Fúlàní ń béèrè ilẹ̀ fún rúgà. Ilẹ̀ wo ni Yorùbá lọ béèrè tí wọ́n pè ní Odùduwà àbí Yorùbá land, àbí ká pè ní Odùduwà village nílẹ̀ north? Ẹni bá fẹ́ dẹran yóò ra ibi tó ti fẹ́ ṣiṣẹ́ ni. Iṣẹ́ tiyín ni, òwò ṣe yín ni. Ṣé public castle ni àwọn ẹran tẹ́ ń dà yẹn ni tó fi jẹ́ wípé àwa la gbọ́dọ̀ provide rúgà fún yín? It's very annoying. Very, very annoying. Bàbá tó wá rẹ́yọ ẹnìkan tó fẹ́ sọ̀rọ̀, ẹ pàgbára pọ̀, ẹ pàmọ̀ pọ̀, ẹ pèrò pọ̀ láti pa. Oníbàárà tó wà lórí fóònù nísìnyí ó pọ̀ ju oníbàárà tó wà lẹ́sìn ọ̀nà lọ. Àwọn èèyàn ń dolòṣì lójijì látàrí owó tá a fi ń jẹun. Ìlàjì àpò ráìsì ti lé ní 50,000. Ẹ̀wà ní kí ló ṣubú tẹ̀hún. Èlùbọ́ ike ọ̀dà kékeré ₦5,000. Sẹ̀mó 10 kg 17,000 or 17,500. Òróró 25 litre 68,000. Ṣé ayé là ń ṣe yìí? Bọ́ ọ bá ní òkàn ọ láwọn àbúrò ńlẹ̀ yìí, bọ́ ọ bá wà lókè òkun. Bọ́ ọ bá ní òkàn, lọ béèrè iye tí wọ́n ta sìmẹ́ǹtì, 8,000, 8,200. Gbogbo ẹni fẹ́ kọ́lé bò ní kò ṣe rí lé kọ́.
Gbogbo ọlọ́mọge, bó làwọn ọkùnrin ṣe fẹ́ pè wọ́n tí wọ́n gbéyàwó ọ̀sìngín, nítorí òun kò tí ì lè dẹnu ẹ̀ bọ̀. Ọdún táwa gbéyàwó, ẹ̀rù ń bà wá. Àwọn àbúrò wa tó fẹ́ gbé nísìnyí, ṣé wọn àti ní BP kalẹ̀ látàrí pé wọ́n rí bá a ṣe ń fi ATM yọwó tá a bá fẹ́ ra jẹ sílé? Ṣé ayé la wá ń ṣe yìí? Òun ni dádì mi sọ yìí, wọ́n ní 8,500, 8,200 ni mo rà last, 8,500. Ṣé ayé la wá ń ṣe yìí? Sìmẹ́ǹtì tá a rà 1,500, 2,000. Ẹ sì mọ́ jẹ́ àparọ́ fúnra wa, nǹkan Nàìjíríà wá sẹ́yìn. Ṣé sìmẹ́ǹtì yìí lè di 5,000 mọ́? Bọ́ bá padà sí 7,000, ó wọ Ọlọ́run ni. Èló la ra petrol? Ṣayé la wá ń ṣe yìí. Mr. Olamide Water Nice, èwo ni 700? Ṣé ayé la wá ń ṣe yìí? Ọ̀pọ̀lọpọ̀ ló ti ní internal crisis, kò mọ̀ ní o. Ìrònú wà lọ́kàn òun kálukú. Bí wọ́n bá fún wa ní free test ká máa wo BP wa, ọ̀pọ̀lọpọ̀ BP ẹ̀ ti ga yín kò mọ̀. Ẹni ọkàn rẹ̀ bá balẹ̀ ni ó mọ̀ wo BP gbogbo ìgbà. Ẹni bá jẹ kánú ní ó rántí pé àjẹwò blood pressure mi. Wọ́n ní cement as at 201 is ₦700. Kí lẹ fẹ́ fi 700 yẹn rà? Kò ra toothpaste. Kò ra toothpaste. Ṣáyé la wá ń ṣe yìí. Oníkálukú ń fakọ́ gbé ní. Akọ lóníkálukú fi ń gbé. Aṣọ iyì ó ti fẹ́ máa fàya mọ́ wa lára pẹrẹgẹdẹ. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ jẹ́ finú kọnú, nítorí oníkálukú ń kọ orúkọ rẹ̀ sínú ìwé ìtàn. Gbogbo tẹ́ ẹ bá ṣe láyé yóò ní gbé. Ìwà tẹ́ ẹ bá wù, gbogbo ọmọ Yorùbá ò ní gbàgbé. Èyí táwọ́lọ́wọ́ ṣe láyé ò fi gbàgbé rẹ̀, ló fi jẹ́ pé gbogbo yín bá fẹ́ dìbò, ẹni ọmọ àwò àwò àwò. Èyí táwọ́lọ́wọ́ ṣe táwọn bàbá wa fi rí form 6 kà, òun ni ọ̀parun dọ̀là. Ẹ̀tọ́ yín, àwọn kan wá láwọn ló yẹ kán máa pín fún. Àwa la ṣe Alomo Bitters, àwa la ṣe Yóyó Bitters, àwa la ṣe gbogbo ẹ̀. Gbogbo ohun tá a wá ṣe, kẹ́yìn ọba yìí wá jókòó kí wọ́n ní kí ló dé, kò sẹ́ni tí ó mú yín sí. Àwọn Northern Forum náà jókòó, tiwọn yìí náà jókòó, kán ní kí ló dé, kán ní táàsì wa bẹ́ẹ̀ ṣe bá rẹ̀ ṣe ní ẹni bá ṣe pawó sí ní ká ṣe máa pínwó. Ẹni tí ò ṣe ní jẹṣẹ́ wa. Iṣẹ́ wa ni wọ́n ń jẹ. Owó tí wọ́n ń gbà lọ́wọ́ wa ni wọ́n fi túnlé tí wọ́n ṣe. Ẹ lọ wọ̀nà, wọ́n lọ́nà jù wá lọ. Gbogbo èrè oko wọn yóò dìde bọ̀kùbọ̀kù. Gbogbo àwọn chemicals companies yẹn, àwọn ni wọ́n ń ba gbogbo vaccination wa, gbogbo kíní wa jẹ́. Ló fi jẹ́ pé gbogbo èrè oko wa kò dìde bí tíjọ́ òun mọ́. Ọ̀dọ̀ wa ni wọ́n ti wa kùsà.
Bẹ́ẹ̀ lọ sódò Ọ̀ṣun, wọ́n ti fọn góòdì sínú gbogbo ti dúdú. A sì bẹ̀rù Ọlọ́run. Kí ni iṣẹ́ ọba? Gbogbo àwọn ọba wá di ọba talẹ̀talẹ̀. Ilẹ̀ tí wọ́n fúnlé aláàgbà, tí wọ́n fúnlé lágbájá, àwọn ọba tí ń gbà padà, wọ́n mọ láwọn bàbá wa ló fún wọn, èmi sì fẹ́ gbà á. Gbogbo àwọn ọba wọ́n mọ̀ gbọ́ lágbájá jílẹ̀ tà ní àwọn bàbá mi ló tulẹ̀ fún ọ, àwọn bàbá mi ló tulẹ̀ fún ọ, ìgbọ́dọ̀ dẹ́nìkan lórí ilẹ̀ ń mọ́. Ọba talẹ̀talẹ̀ ló kù, ọba wakùsà wakùsà ló kù. Kí n rin tẹ́ ẹ jọba lé lórí? Ọba kìkì agbádá, kìkì ilẹ̀kẹ̀, ẹnu yóò tọrọ. Ẹ sì wò ìkan pawọ́pọ̀ ni wọ́n fi mọlé ńlá. Ìran èrò àwọn náà pawọ́pọ̀ ni wọ́n fi màgìyàn. Àwọn oyin wọ́n pawọ́pọ̀ ni wọ́n fi ṣafárà. Nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Àìrìnkún ejò ló ń jejò níyà. Ohun tí ò yẹ kọ́bọ mójútó, ọ̀rọ̀ ẹ̀sìn lọ́ba mi mójútó. Aya, ilẹ̀kẹ̀, ọkọ̀, àwọn tẹ́ ẹ jọba lé lórí, ayé wọn kurukumusu, ẹ̀yin ń ṣe fújà láwùjọ. Ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ tá a tọ́ ní ògbélé tá a kọ́tà, gbogbo àwọn ọmọ tí wọ́n ń ya amúgbó, tí wọ́n ń yọ ológogoro mọ́ yín lọ́wọ́, àwọn ni ó padà dáná sàfin. Stand up and fight for our rights. Bàbá wí tán, ẹ láwọn ọmọ yìí, àwọn ọmọ kéékèèké yìí rọba fín nígbà tí wọ́n mọ̀ pé gbogbo ẹ̀yin adarí Yorùbá ó lè ní. Bó tilẹ̀ wù káwúsọ́ ní dúkùwúkùwú láàrin ara wọn. Bọ́ bá ti di kan tó lè pa ìran Haúsá lára, wọn á pawọ́pọ̀ lẹ́ẹ̀kan náà. Wọn á dọ́mọ yọ òjijì. Wọn ò nígbà. Àmọ́ràn Yorùbá, bí nǹkan kan bá ṣẹlẹ̀, àwa náà la máa nawọ́ sí pé lágbájá ni, Ṣínà ni, Mr Wisdom ni. A kì í daṣọ yìí bo ara wa, a kì í bora wa láṣìírí. Yorùbá ní mọ́ sọ ẹni àákìdẹni tí kíní. Àrówó tún rìfáínárì wa ṣe, àmọ́ àrówó gbé fún Dangote kó fi kọ́ rìfáínárì. Sórí wa ti dàrú ni. Ẹni tí ò rówó ránṣọ, tí ń yá aṣọ, ó wá kówó fẹ́nìkan pé máa fi raṣọ, máa fi taṣọ. Ṣé mọ̀ yìí pé orí wa oh God. Orí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, bá a bá ní ká máa sọ́dọ̀ ní dọ̀la, yóò sì máa fúnyàn lẹ́fọ̀ọ́rí, yóò sì máa bíyàn nú bíi kéèyàn wà nípò kan kó o lè palẹ̀ gbogbo wọn mọ́, kó o ṣe wọ́n ní mass burial. Ṣáyé là ń lò yìí. Afẹ́nifẹ́re, ẹja rọwọ́ yín. Southwest Governor Forums, ẹjẹ́ agbóhùn yín. Ẹ̀tọ́ yín ni ọ̀dọ̀ yín, ọwọ́ wa lẹ ti ń gbalẹ̀ tẹ́ gbẹ́sẹ̀ lé wípé ìjọba fẹ́ lolẹ̀ bí yìí, tẹ́ ń gbà fáwọn iléeṣẹ́ ńláńlá.
Ṣáǹfààní yẹn wá yẹ kó délẹ̀ kó wá di wàhálà. Allocation state kọ̀ọ̀kan, bọ́ ọ bá ṣe pawó sí ni o ṣe gbowó sí. Àwọn state tí ò pawó kankan gbowó jù wá lọ. Ṣó yẹ orí bẹ́ẹ̀? Ṣó yẹ kó ṣe gbọ́ sétí wípé ẹni tí ò wá bí iṣẹ́ ni wọ́n fún lówó tó ga jù? Ẹ gbé sínú làákàyè. Àsìkò yìí la ó mọ ọba, la ó mọ ìjòyè gidi. Àsìkò yìí la fẹ́ mọ àwọn àgbààgbà Yorùbá gidi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ̀ fún wa lọ́wọ́ kápín, ẹ kún wa lọ́wọ́ lọ síbi oríire. 1999 constitution must be amended. Fight for regional system of government. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣebí ayé Buhari ni wọ́n ti bẹ̀rẹ̀ pé kí àwọn chairman local government wọ́n gba allocation wọn fúnra wọn. Àríkanú àwọn gómìnà wa tó ní rárá. Ṣèlú lẹ̀ ń ṣe lé wa lórí? Is this truly democracy? Àwọn tá emulate democracy lọ́dọ̀ wọn, US dìbò jẹta àná, ẹsẹ̀kẹsẹ̀ láti gbọ́ rìsọ́ọ̀tì. Kálá wa la dìbò, ọ̀dọ̀ wa la ti gbọ́ inconclusive. Ọ̀dọ̀ wa láti mọ gbọ́ pé wọ́n ti gbébòdé. Bí wọ́n bá wá ṣe mọ́tò kan káàkiri àgbáńlá ayé, kí kọ́ńtì márùn-ún tó rà á, Nàìjíríà ó wà lára ìlú tó rà á. iPhone 16 wọ́n ti lọ́ọ̀nchì ẹ̀, ọmọ Nàìjíríà ti rà á pa. Kí ló dé yìí? Ah, kódà guilty conscience gbogbo ẹ̀yin honourables, ẹ̀yin senators, bí wọ́n bá fi fáìlì kiri ìmọ̀ yín lọ́wọ́ tó wà bó ṣe wà, àrọ́mọdọ́mọ yóò pínyà nínú ẹ̀wùyà. Gbogbo olófò yín ni ó padà wá ṣòfò. Gbogbo yín pátá ẹ̀ ní kú síbi táṣọ yín gbé wà. Kí ló dé táwọn kan mọ rẹ́yàn jẹ tí wọ́n sì mọ fọwọ́ lọ́ mú? Àwọn èèyàn wa, gbogbo ọmọ lódò lógógóró. Ọ̀dọ̀ wa la ti ní bíúrì, ọ̀dọ̀ wa la ti ní Guinness. Ẹ lọ sọ́nà Kẹjà, ẹ wo Guinness bó ṣe gbalẹ̀ lọ lágége. Ẹ lọ sọ́nà Iléṣà, ẹ lọ wo trọ́fì. Wọ́n gbalẹ̀ lọ. Owó yẹn wá rèé tá a bá wá gbà á. Àwọn kan ni wọ́n ń gba lion share, àwọn láwọn ò lè gbà kọ́ lọ tí wàá kọ́lé iṣẹ́ sọ́dọ̀ àwọn. Àwa tá a wá ń fi mú kó gbogbo èéfín production, àwa àyẹn la wá ń jìyà. Ah, ẹ̀yin àgbààgbà Yorùbá, gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, gbogbo ẹ̀yin gómìnà, gbogbo ẹ̀yin sẹ́nítọ̀, gbogbo ẹ̀yin ọ̀nàrẹ́bù, ẹ wá nǹkan ṣe sí o. Ìnira yìí pọ̀, ẹ já wá nǹkan ṣe sí. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ, kò ní dùn kó pọ̀. Air pollution, thank you sir. Kò ní dùn kó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ allocation yìí. Ó rí bọ́ ọ bá ṣe ṣiṣẹ́ sí ni kó o ṣe gbowó sí. Gbogbo ẹni tí ò ṣiṣẹ́ tó ń jẹ iṣẹ́ tí ò jẹ, àrọ́mọdọ́mọ yóò pínyà nínú ẹ̀wùyà. Ohun tí wọ́n yàn yín síbẹ̀ fún náà ni pé kẹ́ ẹ jà fẹ́tọ̀ọ́ wa. Ẹ̀tọ́ wa là ń béèrè fún, kì í ṣe ìbú. Ìkìlọ̀ lèyí, àtàtọ̀rọ̀ ni, kì í ṣe ìbú. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ní lọ̀lọ́ kọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayé lọ àyè bọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá.
Ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.